Mo tútù dé o, torí Fadékẹ́mi ọmọ Fadérera ni o. Òun ló ní bo lèmi ó gbégbà. Mo dẹ̀ sọ fún pé mo láwọn ìyá nígbẹ́jọ́. Ó sọ fún mi, mo sọ fún torí ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ méjì péré tí mo rà lọ́wọ́ rẹ̀. Mo dẹ̀ sọ fún pé ń padà wá fún lówó. Ó bá sọ wípé kí n ju ẹ̀kọ́ lẹ̀. Mo dẹ̀ wá fi fẹ́ fi yé ń pé ẹ̀yin gangan nìyá tí ń tì mí lẹ́yìn. Mo ò gbójúlé ẹlòmíín láì ṣẹ̀yìn. Ẹ̀yin o, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ bá mi bá Fadérera ọmọ Fọlákẹ́mi. Ẹ Fadérera ọmọ Fọlákẹ́mi, nǹkan tí ń jẹ́ àgbàná kẹ́ wá bá mi dà sínú ọrọ̀ ajé rẹ̀. Ẹ̀yin ìyàwó, kójú má ṣe tì mí ni o, torí pé tó bá jóbì ni mò ń fún yín, ẹ̀jẹ̀ ọmọ ènìyàn pọ́nbélé ni mò ń fi fún yín o. Mo wá tuntun dé báyìí, bó o bá jẹ́ ẹ̀jẹ̀ ènìyàn, kó o bá jẹ́ ẹ̀jẹ̀ gbogbo òlu gangan lẹ béèrè, èmi kìíní burúkú abẹni jákànjákàn yín, mo ṣetán láti fi fún yín o. Fadékẹ́mi ọmọ Fadérera o, ilẹ̀ rẹ o, àgbàná èṣù dà, ó yá wọnú ọrọ̀ ajé ẹ̀ lọ.